Ọjọ́ burúkú, ọjọ́ ìbànújẹ́ lọ́jọ́ 12 oṣù karùn-ún ọdún 2022 fún òbí, ẹbí àti ará akẹ́kọ̀ọ́bìnrin Deborah Samuel tí àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ ṣekú pa nífọ̀nà-fọ̀nṣù lórí ẹ̀sùn wípé Deborah sọ ọ̀rọ̀ òdì sí òjíṣẹ́ Ọlọ́run Ànábì Muhammad. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Deborah Samuel ló jẹ́ akẹ́kọ̀ọ́bìnrin onípele kejì nílé ẹ̀kọ́ olùkọ́ni ti Shehu Shagari College of Education tó wà nípìnlẹ̀ Sokoto. Deborah ni àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n pera wọn ní ẹlẹ́sìn Islam sọ ní òkò pa, tí wọ́n tún dáná sun òkú rẹ̀ lẹ́yìn tí wọ́n ní Deborah sọ ọ̀rọ̀ òdì sí aṣáájú àwọn nínú ẹ̀sìn Islam, Ànábì Muhammad. Nínú fọ́nrán kan tí Deborah fi sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìgbàlódé WhatsApp tó jẹ́ ti ilé ẹ̀kọ́ náà. Lọ́gán tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀ ni àwọn ènìyàn ti ń bá òbí àti ẹbí Deborah kẹ́dùn lórí ikú gbígbóná tó pa akẹ́kọ̀ọ́bìnrin náà. Bẹ́ẹ̀ la rí àwọn tó ń nawọ́ ọrẹ sí òbí Deborah. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Omega Power Ministry OPM, Apostle Chibuzo Chinyere náà ṣe àdéhùn fún òbí Deborah Samuel wípé òun máa pèsè ilégbèé tó wuyì, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó dára. Apostle Chibuzo tún ṣe àdéhùn wípé òun máa pèsè ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn àbúrò olóògbé náà ní òkè òkun. Àdéhùn tí Apostle Chibuzo yìí ṣe ló fa awuyewuye láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan ń rò wípé ṣé Apostle Chibuzo máa lè mú àdéhùn rẹ̀ ṣẹ. Bákan náà ni àwọn míín sọ wípé Apostle Chibuzo kò lè ṣe àdéhùn orí àwọn lásán fún òbí Deborah Samuel. Ìyàlẹ́nu ńlá lọ̀rọ̀ náà jẹ́ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì yí ohùn padà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọrin re kí olùdásílẹ̀ ìjọ Omega Power Ministry OPM lọ́jọ́ 14 oṣù karùn-ún ọdún 2022, nígbà tí Apostle Chibuzo fi kọ́kọ́rọ́ ilé onífúláàtì 14 àti kọ́kọ́rọ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Corolla lé òbí Deborah Samuel lọ́wọ́ ní ìmúṣẹ àdéhùn tí ó ṣe. Bákan náà ni òbí Deborah Samuel àti àwọn àbúrò rẹ̀ kọwọ́ bọ ìwé àdéhùn ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ó ṣe fún wọn. Àṣé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ níyì ọmọ ènìyàn. Lẹ́yìn ìmúṣẹ àdéhùn Apostle Chibuzo yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń kí Apostle Chibuzo tí wọ́n sì ń kọrin re kì í bó ṣe ṣe àdéhùn tó sì mú àdéhùn rẹ̀ ṣẹ fún òbí olóògbé náà, Deborah Samuel,